Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáláyé pátápátá pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ ò ní di. Ẹ ṣé adúpẹ́. Ọ̀rọ̀ kan ló ń jà ràìnràìn, ọ̀rọ̀ kan ló ń jà ràìnràìn lórí ilẹ̀ Yorùbá yìí. Àwọn kan ti bá wọ́n ti fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ báyìí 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 báyìí. Àwọn kan wà tó, àwọn ọ̀pọ̀lọpọ̀ kan wà tó ń ṣẹlẹ̀ báyìí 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 tí gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá ò sì rí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa. Ní ìlú Ògbómọ̀ṣọ́, àyè tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ báyìí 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 báyìí, mo mọ̀ pé abára àwọn ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pọ̀ káàkiri àgbáláyé tó yẹ kí wọ́n dá sọ́rọ̀ ẹ̀, ṣùgbọ́n wọ́n ń wò ó bí ẹni pé àbẹ̀sìn ni àbẹ̀sìn kọ́. Ẹ̀rọ ilé sì sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ wípé kí ìlú Ògbómọ̀ṣọ́ má bàjẹ́ ni. Kí n tó sọ̀rọ̀ jù, kí n tó sọ̀rọ̀ bò mọ́lẹ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́pàá pátá lẹ́yìn tá ìnáwó lọ́wọ́ lórí ọdún fata ṣe ojú òní tí yìí. Olódùmarè bá yín náà gbé, Olódùmarè gbọ́rọ̀ tí yín náà, ìfowópamọ́ yín ṣe, Olódùmarè bá yín ṣe. Nǹkan kan ló ṣẹlẹ̀ tí mo fi sọ̀rọ̀ yìí pé kí ló dé ẹ̀yin ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, kí lẹ̀ ń wò tẹ́ wá fẹ́ kí ẹnìkan péré, ẹyọ nìkan péré kó tú ìlú mọ́ yín lórí? Tọ́lẹ̀tì Ayílára ó fẹ́ túlù mọ́ ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ó fẹ́ túlù mọ́ bàbá yẹn lórí, torí wípé ọba Ògbómọ̀ṣọ́ ó sọ pé ó sọ bóyá torí pé ọba Ògbómọ̀ṣọ́ pé òun yan ìmáàmù ààfin, àtìgbà yẹn ní wàhálà ti dé bá tọ́lẹ̀tì Ayílára. Ṣùgbọ́n tọ́dún tọ́lẹ̀tì Ayílára jù gangan ni wípé Ògbómọ̀ṣọ́ tẹ̀ ń wò yẹn, mùsùlùmí ló máa ń jọba ń bẹ̀, mùsùlùmí ló máa ń jọba ní Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n torí pé ọba Ọláoyè Ghandi yìí, ọba Ọláoyè yìí, bàbá àwọn jẹ́ kìrìsìtẹ́nì, òun nìṣòro àkọ́kọ́ tí tọ́lẹ̀tì Ayílára ní. Tọ́lẹ̀tì Ayílára fẹ́ sọ gbogbo èrò Ògbómọ̀ṣọ́, ó fẹ́ sọ ọba Ghandi Ọláoyè, ó fẹ́ sọ wọ́n di ọ̀tá gbogbo aráàlú. Ẹ̀yin ọmọ oko Ògbómọ̀ṣọ́, ẹ sì ń wòran, ẹ sì fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ bàjẹ́, ẹ sì fẹ́ kẹ́ ẹyọ nìkan péré torí agídí orí ibú tóun ní tiẹ̀, torí agídí òfò tọ́lẹ̀tì Ayílára, ó sì fẹ́ bá Ògbómọ̀ṣọ́ jẹ́. Ẹ dákun, ẹ bá wo fọ́nrán yìí, tí a wo fọ́nrán yìí tán, ẹ wàá sọ tó ṣẹlẹ̀ gangan.
Ẹ kọ́ra jọ.
Àwọn alága ọjà tó sọ.
Báwo ni gbogbo yín wò báyìí ẹ
Wọ́n ti mọ̀ sábà.
Lẹ́yìn tí wọ́n bá sì pàdé ní. Àwọn tí lẹ́yìn wá pè wá yẹ ẹ̀gbọ́n ọmọ. Ẹ̀sùn bí, ẹ̀sùn bí, wọ́n ní ẹ̀sùn bí, ẹ̀sùn bí, ẹ̀sùn bí.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀. A gbọ́ awuyewuye nínú social media, àwọn kan tí wọn ò lọ́gbọ́n lórí wọn ń sọ̀sọ̀kúsọ. So nǹkan tí mo fi wá àtọ́ba ìlú òun ni pé ìsọkúsọ tó ń sọ, wọ́n á fẹ́ sọ tòótọ́ ọ̀bẹ fún yín. Ṣé nǹkan tí mo sọ yẹn ni? Torí nǹkan tó bá wọn ẹlẹ́nu lẹ́nu ẹ ló lè fẹnu ẹnu ẹ̀ sọ. Àbí kò yé yín? Àbí kò yé yín?
Bó ṣe rí náà nù.
Àkọ́ shrine síbí. Ṣé àwọn tó ń sọ yẹn, ṣé wọ́n lọ́gbọ́n lórí kéèyàn máa sọ pé a fẹ́ kọ́ shrine síbí? Ah, báwo ilé ojúbọ báyìí la ṣe máa kọ́ yẹn síbí?
Ọ̀pọ̀lọpọ̀ kàn máa ń sọ̀rọ̀ wọn lọ́pọlọ. So nǹkan tẹ̀mí wá ṣe níbí lẹ́nu, òun ni wípé kí
Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kábíyèsí ọba Ghandi Ọláoyè orí adé, kí ààbò pẹ́, kí kọ́lọ́ mọ́ pa bàbá fún wa, bàbá fún wa. Ní mọ́ṣáláṣí tí tọ́lẹ̀tì ayélujára, mọ́ṣáláṣí wọn tí tọ́lẹ̀tì ayélujára jẹ́ sífì mọ̀mù sí, torí tọ́lẹ̀tì ayélujára kì í ṣe sífì mọ̀mù Ògbómọ̀ṣọ́. Ọba ti yan sífì mọ̀mù mi, ẹ bá fẹ́ kú ó kú, ẹ tí ó bá fẹ́ kú ó kú. Ọba máa ń gba ara mọ́ṣáláṣí kọjá, wọ́n rí pé wọ́n to ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, àwọn ṣọ́ọ̀bù ayé àtijọ́ gádàgádà lára mọ́ṣáláṣí, wọ́n to ṣọ́ọ̀bù bẹ́ẹ̀, kò jọ tìgbàlódé, ó rí bálabàlá. Ó sì gbàgbẹ́ kọjá lójoojúmọ́, tá sì ń kí ọba pé ọba wa, ọba wa, ọba wa. Irú nǹkan báyìí ló wá ń ti ọba Ògbómọ̀ṣọ́ lójú pé kí wàá lọ bá wà lù fún tí ewu bí wàá rí bálabàlá dáadáa báyìí. Ọba Ògbómọ̀ṣọ́ wá ní pé kí wọ́n kọ orúkọ àwọn tó tí wọ́n ní ṣọ́ọ̀bù, tí wọ́n gbénu ṣọ́ọ̀bù, wípé kí wọ́n wó àwọn ṣọ́ọ̀bù kúrò lọ́n pákó, kí wọ́n wá fi ṣe sìmẹ́ǹtì ayé òde òní, kí wọ́n bá wọn kan lé lórí. Ṣé n tí ọba àlú fẹ́ ṣe ò dáa báwọn? Ní tọ́ba àlú fẹ́ ṣe nu o. Kété tí tọ́lẹ́tì Ayílára gbọ́, torí ẹ̀rí pé nínú fídíò yẹn wọ́n ń jọ̀rọ̀ mẹ́wàá lẹ́nu, wọ́n ń sọ̀rọ̀ ọba, wọ́n rọ́ba fín, wọ́n ń pariwo lọ́ba lórí inú fídíò tẹ̀ wò tẹ́ yẹn. So kété tí tọ́lẹ́tì Ayílára wá gbọ́rọ̀ yìí, bí tọ́lẹ́tì Ayílára bí pé gbogbo mùsùlùmí nù, àwọn tí kírun lẹ́yìn ẹ̀, ó lóun mọ̀ rí mú ètè sọnù, ó lóun rí mú ètè sọnù. Ó ní ẹ ọba Ṣọ̀ún ó fẹ́ kọ́ ilé òòṣà rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí. Torí bẹ́ẹ̀ ṣe dá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn tó ń pariwo mọ́ba yẹn tán, tí wọ́n ń jọ̀rọ̀ mọ́ba lẹ́nu, tí wọ́n ṣe kọ́ bó sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ tí wọ́n ń jọ̀rọ̀ mọ́ba lẹ́nu yẹn, irun tó fà á gangan ni mo sọ fún yín o. Tọ́lẹ̀tì Ayílára ti lọ bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́yìn, ó ti lọ bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn mùsùlùmí, ó ti lọ bá wọn lẹ́yìn pé ọba fẹ́ kọ́ shrine rẹ̀ sí ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí. Níbi Islam wa bá wa délé lónìí ní níbi tá a lè ronú mọ́, níbi tó rí àwọn yẹn ti dàrú dé, kò wá sẹ́ mu, kò wá sí ẹnì kẹ́kẹ́ tó wà lè ronú pé ǹjọ́ ṣeé ṣe kó nílùú ò fẹ́ kí ìlú ò tú, ó nílùú ò ní fẹ́ kó tù, sọ ṣeé ṣe kó nídìí ọba aládé orí adé kó wá rí mọ́ṣáláṣí ńlẹ̀ Central Mosque, kó wá lọ gbé sáyìn sẹ́sùn sáyẹ̀sì ni yóò gbé ni, àbí ti Ṣàngó àbí ti Tògún, kó wá lọ gbé síbẹ̀. Ẹ̀kẹ́ ọmọ Yorùbá ò lè ronú débi ẹ̀ mọ́, àlè gbé sílẹ̀ ká ìpè ẹ́ jóná. Sọ ṣeé ṣe? Kò ṣeé ṣe. Bọ́ọ̀lù ọba ó sì fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ lùlù, kí sọ̀rọ̀ fọba kọ́ bó fẹ́ kí ìjà ó ṣẹlẹ̀ láàrin oníṣẹ̀ṣe àti mùsùlùmí nílùú, kò rọrùn fọba náà. Bọ́ọ̀lù yìí wọ́n sì wá sọ, èyí sì wá ronú pé odidi ọba ó lè ronú débi pé yóò wá ronú bí pé shrine ẹ̀kọ́ yìí ká mọ́ṣáláṣí. Tó ṣeé ṣe? Ṣùgbọ́n torí pé tọ́lẹ̀tì Ayílára ó ń bá ọba Ghandi jà, ó wà lọ pé gbogbo mùsùlùmí tó wà ló gbọ́dọ̀ fún wa ta, ó wá ń ba ọba jẹ́ lójú wọn, ó fẹ́ sọ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ó fẹ́ sọ wọ́n dọ̀tá ọba Ghandi, ó fẹ́ sọ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ kan, ó fẹ́ sọ wọ́n di ọ̀tá ọba Ghandi. Olúwa lọ sọ fún wọn pé ọba fẹ́ kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, lọ́ba tó fẹ́ wó àwọn ṣọ́ọ̀bù pákó kó sọ di oní búlọ́ọ̀kù. Mo wá pa àtúfáìsì tó pa àkíyèsí gbọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí à ń dé àṣúrà pàápàá pé ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ wà káàkiri àgbáláyé pàápàá, èyí tí tọ́lẹ̀sì Ayélujára ń ṣe yìí, bẹ́ẹ̀ bá lè dá lọ́wọ́ kọ́, yóò pọ̀ Ògbómọ̀ṣọ́ méjì o, yóò pọ̀ Ògbómọ̀ṣọ́ méjì o. Ṣé Islam fi tògbómọ̀ṣọ́ ni? Ìmọ̀ ibi tí tọ́lẹ̀tì Ayélujára ti gbórí ibú wa o. Tọ́lẹ̀tì Ayélujára yóò pọ̀ Ògbómọ̀ṣọ́ méjì. Tẹ́ ẹ bá tètè dá tọ́lẹ̀tì Ayélujára lọ́wọ́ kọ́, yóò pọ̀ Ògbómọ̀ṣọ́ méjì o. Ó ti sọ gbogbo àwọn ará Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ó ti sọ wọ́n di ọ̀tá ọba aládé. Lọ́ba aládé tẹ́kọ́ tó bá sọ̀rọ̀, ẹnìyẹn kèé gbin kẹ́kẹ́ parẹ́rẹ́, kẹ́kẹ́ parẹ́rẹ́ ní tọ́ ọba aládé bá sọ̀rọ̀. Ọba wa ń sọ̀rọ̀, àwọn ọmọ ẹran, àwọn ọmọ ẹrú, wọ́n máa ń jọ̀rọ̀ mọ́ lẹ́nu. Kábíyèsí, wọ́n ti ọba ń sọ̀rọ̀, àwọn ọmọ tí ò jámọ́ nǹkan nu ayé, àwọn náà sọ̀rọ̀.
Àwọn ọmọ kí ló fà á? Tọ́lẹ́ẹ̀tì Ayílára ti jẹ́ kí wọ́n mọ̀. Tọ́lẹ́ẹ̀tì Ayílára ti ó ti sọ fún wọn pé tọ́wọ́ bá ti wá, ẹ yarí mọ́ lọ́ni o, ìlú òsàlẹ̀ fẹ́ kọ́ bẹ́ẹ̀ o. Bó bá ṣe é ṣe kẹjà sọ́ba, tọ́ba ò bá kó ọlọ́pàá lẹ́yìn ẹ inú fọ́nrán tẹ̀ wò yẹn, tí ọba Ghandi ò bá kó ọlọ́pàá lẹ́yìn wọ́n ṣe tán àti lu ọba kó mbẹ́ yẹn. Ẹ̀yà àgbàlagbà Yorùbá, ẹ̀ sì jókòó, ẹ̀ sì wo, ẹ̀ wò rán. Ẹ̀yà àgbàlagbà Ògbómọ̀ṣọ́, ẹ̀ jókòó, ẹ̀ ń wò rán. Bídìí bá bàjẹ́ tán, torí ìdí yóò dà. Bí àgbàlagbà yóò àgbàlagbà ojú Ògbómọ̀ṣọ́, ẹ̀ jókòó, ẹ̀ sì ń borúkọ báyìí, ó sì ń lọ ní Ògbómọ̀ṣọ́. Ta ni mọ́mù? Kí ló ń jẹ́ mọ́mù? Ṣùgbọ́n àwọn ti gbẹ̀sìn, wọ́n ti fẹ̀sìn kó wa lọ́pọlọ, wọ́n ti kó wa lọ́pọlọ. Kí ló ń jẹ́ mọ́mù? Táyì kó ti kó wa lọ́pọlọ. Ẹ bàgbọ́ táwọn lè mọ́ mú fún yẹ tó ní ọkọ̀ lè mọ́ mú bàbá ọba. Kí ló sọ ìyàwó ọba? Tó tiẹ̀ rí eré tọ́lẹ̀tì ayélujára yẹn, ó ti ní gbéraga jù. Ta ló bí tọ́lẹ̀tì ayélujára yẹn náà? Àwọn alẹ́ ayélujára ní tọ́lẹ̀tì ayélujára èyí sọmọ alẹ́ àwọn ó torí pé ojú máa lè Ògbómọ̀ṣọ́ náà ló fẹ́ dọ́gbọ́mọ̀ṣọ́ rú. Ó wá kó àwọn èso bá ayé ọmọ Ògbómọ̀ṣọ́ tájọ́ ọmọ ọkọ̀ bó ẹ̀yin tájọ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀sìn ìwọ tọ́lẹ̀tì ayélujára, ó sì fẹ́ tú Ògbómọ̀ṣọ́, ó fẹ́ tú lẹ́yìn lórí, ó fẹ́ fọ́ sí méjì. Tẹ́yìn bá ti rọ́bà fi ń lù, tálẹ̀ tún lórí fi mọ́, tálẹ̀ tún lórí fi mọ́. Níjó tọ́lẹ̀tì ayélujára di chief mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́? Níjó tọ́lẹ̀tì ayélujára, níjó ló di chief mọ̀mọ́? Tọ́lẹ̀tì ayélujára di chief mọ̀mọ́ níjó ló di ìmáàmù tó wá di pé ó wá fẹ́ sọ ọba dọ̀tá aráàlú? Níjó tọ́lẹ̀tì ayélujára di lọ́dọ̀rí ipò tó dé, tó wá di pé ó wá fẹ́ sọba di ọ̀tá aráàlú, gbogbo aráàlú wọ́n ti wọ́n ọba ń sọ̀rọ̀, wọ́n dẹ̀rùn bẹ́ẹ̀ lẹ́nu, ọ̀run ẹgbẹ́ sọ̀rọ̀ gínígínígí fọ́ bó ìjọba aládé. Ẹ̀ sẹ́yìn wá sẹ́yìn tó wá ṣẹlẹ̀ báyìí, sọ wá pọ́n sọpọ́n tọ́láìtì ayélujára lé sọpọ́n ní fúnra rẹ̀ lélẹ̀. Ayé ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ̀ wá káàkiri àgbàláyé sọpọ́n yín lé kọ́ ọmọ kan tẹ́kẹ̀ nìkan jókòó mọ́ṣáláṣí kó máa kírun fáwọn èèyàn, kó a máa bọ́ kó a máa ṣe fáńfà pẹ̀lú ọba aládé tó láṣẹ lẹ́nu. Níbi ẹ bá bàjẹ́ dé, níbi ẹ bá bàjẹ́ dé, ẹ kù bá ń bẹ̀. Ọmọ tó bá yẹ pé ọmọ tó bá yẹ pé tó bá tó ọmọ tó bá fi lè sọ pé bàbá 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 òun báyìí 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 ni, irú ọmọ bẹ́ẹ̀ ọmọ àlè náà ni. Ṣùgbọ́n nítorí àdùn mi ni pé níbo lẹ́yìn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ wà? Irú tó ṣẹlẹ̀ yìí, irú tó ṣẹlẹ̀ yìí, irú tọ́lẹ̀tì yẹn, ó yẹ káwọn ọmọ Ògbómọ̀ṣọ́, ó yẹ káwọn kí wọ́n rí pàǹpàkùn lọ́ba lè ní. Ó wá lọ sọ fún gbogbo àwọn yẹn pé wọ́n fẹ́ kọ́ shrine sẹ́gẹ̀ mọ́ṣáláṣí. Níbo náà ti ṣerú ẹ̀ rí? Ẹ ní dààmú mo like point yẹn. Ọba tẹ́ bá ń sọ yìí, tẹ́lẹ̀ fẹ́ kọ́ shrine sẹ́gbẹ̀ mọ́ṣáláṣí yìí, sọ́níṣẹ̀ṣe ni. Mi ò tiẹ̀ mú yóò ṣẹ̀ṣẹ̀ gẹlẹ̀ má jẹ́ báyìí ni àbí Kristẹni, kò tiẹ̀ fẹ́ yé mi mọ́. Ó kò tí wọ́n so wọ́n kàn lónìí pé wọ́n kàn tọ́lẹ̀ kàlẹ́ àkàtúkò ni pé kí la lè fi sọ fáwọn èèyàn tí wọ́n fi dùn wọ́n pé kí àkàlẹ́ irú àwọn làpá tí ó fáwọn èèyàn tí ó fi dùn wọ́n. Wọ́n wá pé wọ́n fẹ́ kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí. Ó ti mọ̀ pé tó bá sọ máa fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, ó ti mọ̀ pé àwọn yóò pé irọ́ ni. Nígbà yìí ṣe bóun ṣe wá kọ́ ṣọ́ọ̀ṣì sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, wọ́n yóò mọ̀ pé àwọn yóò mọ̀ pé irọ́ ni. Nígbà tó wáyé pé tó bá yẹ kó fẹ́ kọ́ shrine, wọ́n mọ̀ pé àwọn yóò dìde pé ìjà Islam lélẹ̀ yìí o, ìjà ẹ̀sìn lélẹ̀ yìí o, ẹ̀ lè kọ́ shrine o. Sọba jẹ́ sọba jó ń ṣẹ̀ṣẹ̀ ni? Ṣé ọba Ògbómọ̀ṣọ́ tó jó ń ṣẹ̀ṣẹ̀? Nítòótọ́ gbogbo ọba ní mọ́ ṣẹ̀ṣẹ̀ ṣe, dandan ní kọ́ bó ṣẹ̀ṣẹ̀ ṣe, nítòótọ́ dandan ní kọ́ bó ṣẹ̀ṣẹ̀ ṣe. Ṣùgbọ́n ọba Ògbómọ̀ṣọ́ Christian Baghdad ni, Christian ni. Ifo àwọn kan tó máa fi bú ọba Ògbómọ̀ṣọ́ dọ̀la pé yẹn tí wọ́n bá lọ kúnlẹ̀ níwájú Adébóyè, tọ́ba tí ò lè mọ́ lọ ṣọ́ọ̀ṣì, ó wá ní wàá lọ kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí. Bó lọ́ba sì lọ kó shrine sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, ǹjẹ́ tápá ẹ̀yin ọ̀dẹ̀ òpònú tí tọ́lẹ̀tà yìí sọ̀rọ̀ fún ipa wa fẹ́ kó kọ́ shrine sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, táìpẹ́ yìí máa ń ronú síkọ̀ ìka yóò gbó sí nọ́mbà 6 yín, bí nọ́mbà bí kápẹ́ nọ́mbà 6 yìí, kápẹ́ nọ́mbà 6 yìí káàtì gbogbo pé nọ́mbà 6 yìí ti condemn, síkọ̀ ìka ilé wa nọ́mbà 5 kẹ́ rìfáàsì sẹ́yìn, kẹ́ gbé sínú orí yín, kẹ́ fà sínú ọpọlọ yín pé só ṣeé ṣe kọ́ ọba tó jẹ́ Christian kó wá lọ gbé shrine kó wá gbé sẹ́sẹ̀ mọ́ṣáláṣí?
Tó bá kọ́ tán, ta ni mọ̀ ń bọ̀?
Àbí tó bá kọ́ tán, ta ni mọ̀ bọ́? Tó bá kọ́ sáyẹn tán, ta ni mọ̀ bọ́? Ṣùgbọ́n tọ́lẹ̀tì Ayílára ṣe léyìí látàrí pé ó rí pa àárín òun àtọba Ògún, ó wá máa gbogbo ọ̀nà tí gbogbo àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi kórìíra ọba aládé. Kẹsí ìṣẹ́bi rẹ o, sẹ́yìn pé fúnra àdá ni ó pèrè ẹ̀ lẹ́rú, fúnra àdá ni ó pèrè ẹ̀ lẹ́rú. Tí èèbá ti pé wèrè sáwọnú ọpọlọ rẹ̀, sọmọ ọkọ kan lè wúrú wà báwọn irú wà tó wá wù náà lọ́wọ́jú ká mọ̀, lọ́wọ́jú ká mọ̀, lọ́wọ́jú ká mọ̀, lọ́wọ́jú kí ìwà ló ń lọ bí tí àwọn ará alẹ́ Ayílára sọ ń jọ sí wípé kèé sọmọ ilé àwọn, kèé sọmọ Ògbómọ̀ṣọ́. Tọ́lẹ̀tì Ayílára lè sọmọ Ògbómọ̀ṣọ́. Ó kà wọ́n ní kí tọ́lẹ̀tì Ayílára wípé ẹ bóò ni wọ́n ní sí ọmọ Ògbómọ̀ṣọ́ dábẹ́ sọmọ Ògbómọ̀ṣọ́ bí tọ́lẹ̀tì Ayílára ó bá lọ kó sàtífíkẹ́tì wá pé sàtífíkẹ́tì mo jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ẹjọ́ kí tó lè kúrò àbílẹ̀ Ìbàdàn sí mo ní sàtífíkẹ́tì, kí tó lè kúrò àbílẹ̀ Ìbàdàn sí mo ní sàtífíkẹ́tì, kí tó lè pé kí tó lè kúrò àbílẹ̀ mọ ilé súpọ̀tọ̀ mo ní sàtífíkẹ́tì. Mo mọ bàbá mi, ṣé o mọ bàbá mi? Mo mọ yàtọ̀, mo mọ mi tó sun mi kí n tó lè pọ́ ọmọ mi lọ́mọ ilé súpọ̀tọ̀ ṣe kí n tó lè pọ́ ọmọ rẹ̀ ní ọmọ fámìlì kan àjọṣe ní sàtífíkẹ́tì. Ẹ̀yà ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ lèmi ń pè báyìí, ẹ ti lajú lẹ́jù. Ọmọ àlè kan ti ìdílé Ògbómọ̀ṣọ́ tó fẹ́ tún Ògbómọ̀ṣọ́ sí méjì. Nǹkan tí wọn ò lè rí sẹ́lẹ̀ Haúsá yóò bá sàmọ́ tí ìrìnrìn gbọ́ gbogbo nǹkan àsàmọ́ tí ìrìnrìn bọ́ láàárín sùúrù ibi táyé kó lagídí ó lagídí báyìí kó ibi táyé kó ṣe sùúrù ó ṣe sùúrù kí ewu nǹkan sùúrù yanjú. Sílò àwọn àti gẹ́lẹ́ tí lọ́lẹ́ ìkó pariwo àsùúrù sílò àti kẹ́lẹ́ pariwo àsùúrù fèmí mi tí ń gbọ́n pa ẹ̀rọ ọmọ Ògbómọ̀ṣọ́ sí ìyá sí ń wò ó sì ń dálù yẹ sí méjì. Àwọn ará àwọn ó ní fámìlì ibi tó ti wá ní àwọn fámìlì ẹ̀dá pé tọ́lẹ́tì Ayílára sọmọ fámìlì àwọn kì í sọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ó sì fẹ́ tó Ògbómọ̀ṣọ́ méjì lẹ́yìn ọmọ Ògbómọ̀ṣọ́ lórí, ó ti gbalẹ̀ mẹ́yìn ọmọ ọkọ lórí. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ wà káàkiri àgbáláyé, àtúnṣe wo lẹ ṣe lórí tó ṣẹlẹ̀ tó ń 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 ṣẹlẹ̀ yìí? Ṣé wọn ò ní sọ bá yín di ọ̀tá yín báyìí? Àwọn ọmọ ìyá wa tó jẹ́ àwọn ọmọ Yorùbá, wọ́n ti tọ́lá tí wàá fẹ́ sọ̀rọ̀ jọ Jímọ̀, yóò fẹ́ ṣe útúbà ọ̀rọ̀, yóò bá gbọ́rọ̀ bá yánu
lórí mọ́mbà.
Lórí mọ́mbà, lórí mọ́mbà. Ẹ Ògbómọ̀ṣọ́, ẹ mo kàn fi ṣeré láti parọ́ àfẹ́yìn ọmọ Ògbómọ̀ṣọ́ ni pé ẹ wọ́n náà bá yọ sí i. Bẹ́rù bá ti pẹ́ ńlé, yóò fẹ́ mọ́ pín ogun lé náà ni. Nígbà tí dẹ̀rú náà mọ́ ti pè ní ọmọ ilé. Bẹ́rù bá pẹ́ lé, kódà onáà tó bá wọn sí pèpè alájẹbí ọ̀dà, alájẹbí ọ̀dà. Ọmọ ẹrú ti pẹ́ lé l'Ógbómọ̀ṣọ́, ó ti máa ń sí pé alájẹbí ọ̀dà o. Ẹ̀yin ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, ọba ipò kan tẹ̀yìn kẹ̀rí ń fin ni.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Gbogbo mọ̀ṣẹ́ mọ̀ṣẹ́ ilẹ̀ Yorùbá, ẹni tó wá ṣe nítorí ẹni bẹ́ẹ̀ mọ́ rí ojú tọ́lẹ̀tì ayé rẹ̀ padà rí. Ẹ̀yin ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ lẹ́yìn pé o èmi ò pọ́ máa lé o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà á pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tí wọ́n bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tí wọ́n jọ máa lo, tí wọ́n jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep it. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, tí wọ́n wá wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí di ọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.
Ẹ bá gbọ́rọ̀ yìí lọ́wọ́ tó bá jẹ́ Ògbómọ̀ṣọ́, tó bá dùn ún, tó tálà, òun lọ́mọ ọkọ. Ṣùgbọ́n tó bá gbọ́, tó bá rò pé ìjà Islam lélẹ́yìí, ọmọ àlè ni. Torí Muhammadu gan, ó fẹ́ràn ọ̀ràn rẹ̀ ju ẹnikẹ́ni lọ, ó fẹ́ràn ọ̀ràn rẹ̀ ju ẹnikẹ́ni lọ. Ẹ wá nífẹ̀ẹ́ mọ́sálásí, Muhammadu, Islam, ẹ wá nífẹ̀ẹ́ ìjọba aládé lọ. Ẹ̀yin nu Ọlọ́run.